Lórí ọ̀wọ́ngógó owó tuntun, àwọn gómìnà APC lọ́ọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí Buhari. Lójúnà àti wá ojútùú sí wàhálà ọ̀wọ́ngógó owó náírà tuntun tó gbòde kan lásìkò yìí, ìpàdé pàtàkì kan tí ń lọ lọ́wọ́ láàrin àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti olórí orílẹ̀-èdè wa, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari. Gbọ̀ngàn àpérò tí wọ́n ń pè ní Council Chambers, èyí tó wà lọ́fíìsì ààrẹ làbújá, ní ìpàdé náà ti wáyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹta oṣù kejì tá a wà yìí. Àwọn gómìnà APC tí wọ́n pe ara wọn ní Progressive Governors Forum (PGF) ni wọ́n kóra jọ láti bá ààrẹ fikùn lukùn lórí àwọn ọ̀rọ̀ pàtàkì kan. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò ṣíṣọ lójú eegun ohun típàdé náà dá lé, Aláròye gbọ́ pé ọ̀pọ̀ awuyewuye tó ń lọ nígboro lágbo òṣèlú àti lórí ẹ̀rọ ayélujára, bíi ọ̀rọ̀ nípa owó tuntun tó wọ́n bíi imí eégún, ọ̀wọ́ngógó epo bẹntiróòlù tó ń peléke sí i, ẹ̀sùn tí gómìnà ìpínlẹ̀ Kaduna fi kan iléeṣẹ́ ààrẹ pé àwọn àwòrò-ṣàṣà kan ń fi orí mulẹ̀ tí wọ́n ń gbẹ̀yìn bẹbọjẹ́ fún ètò ìpolongo ìbò olùdíje fúnpò ààrẹ wọn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti lọ́gbọ́lọ́gbọ́ abẹ́nú tó ń lọ láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC wà lára àwọn ọ̀rọ̀ gbòógì tí wọ́n fẹ́ẹ́ sọ nípàdé ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Àtíkù Bàgúdù, tó jẹ́ alága àwọn gómìnà PGF yìí ló ṣáájú àwọn gómìnà ọ̀hún. Lára àwọn gómìnà tó ti dé sípàdé náà ní Dave Umahi ti ìpínlẹ̀ Ebonyi, Babájídé Sanwó-Olú látẹ̀kọ́, Hope Uzodinma ti Imo, Bello Matawalle tìpínlẹ̀ Zamfara, Dàpọ̀ Abiodun tìpínlẹ̀ Ogun, Mai Mala Buni láti Yobe, Nasiru El-Rufai ti Kaduna, Abdullahi Ganduje tìpínlẹ̀ Kánò, Abdulrahman Abdulrasaq, gómìnà ìpínlẹ̀ Kwara, àti Sani Bello, gómìnà ìpínlẹ̀ Niger, àtàwọn míì. Àmọ́ olobó kan tó ta Aláròye lásìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́ ni pé àwọn gómìnà náà ti pàrọwà sí ààrẹ Buhari pé kó yọ̀ǹda kó sì fàṣẹ sí i káwọn aráàlú máa ná owó àtijọ́ àti owó tuntun náà lọ tayọ gbèdéke ọjọ́ kẹwàá oṣù kejì tí wọ́n ní owó àtijọ́ náà kò ní í ṣe é ná mọ́. Wọ́n léyìí yóò dín ìnira àti àròyé tó ń lọ nígboro lórí àìrówó tuntun náà kù. Gómìnà El-Rufai tó fèdè Haúsá báwọn oníròyìn sọ̀rọ̀ ṣókí kan sọ pé àwọn ti jẹ́ kí Buhari mọ ìpèníjà tí owó tuntun náà ní lórí ọrọ̀ ajé, okòòwò àti káràkátà àwọn aráàlú. Ó ní lóòótọ́ ní báǹkì àpapọ̀ ilé wa láwọn ti rí owó àtijọ́ tí iye rẹ̀ tó tírílíọ̀nù 2 náírà kó kúrò nílẹ̀, àmọ́ iye owó tuntun tí wọ́n tẹ̀ jáde kò ju 300 mílíọ̀nù náírà, ₦300 million lọ, èyí kò sì lè débì kan torí kò tó ná fáwọn èèyàn. Gómìnà Kaduna ní gbogbo àlàyé yìí làwọn ti ṣe fún Buhari, àmọ́ ààrẹ kò tí ì fáwọn lésì pàtó kan bóyá yóò gba àrọwà àwọn o àbí kò ní í gbà á wọlé. Wọn láwọn ò tí ì lè sọ, àti pé ìpàdé náà ṣì ń tẹ̀síwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.